Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, Victor Osimhen ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ fọ́nrán orí ẹ̀rọ ayélujára TikTok èyí tó fa ọ̀rọ̀ awuyewuye láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti agbábọ́ọ̀lù Victor Osimhen. Ìṣẹ̀lẹ̀ náà ni Victor Osimhen ti ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àṣìṣe ńlá láti ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ọ̀rọ̀ yìí ni Victor Osimhen mẹ́nubà lẹ́yìn tó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lọ́jọ́ ajé Monday ní orílẹ̀-èdè Morocco, pé ìṣẹ̀lẹ̀ náà ní ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Napoli gbìyànjú láti yanjú rẹ̀ lọ́nà tí ó ní ìtumọ̀. Bákan náà, òun fẹ́ sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kò tọ́jú òun lọ́nà àìtọ́ o ṣáájú. Nítòótọ́ ni inú òun kò dùn sí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ní báyìí inú òun ti rọ̀. Lákòótán, Victor Osimhen ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ di mímọ̀ pé ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli De Laurentiis ló dúró tí òun ṣinṣin lásìkò ọ̀rọ̀ awuyewuye náà láti rí pé ọ̀rọ̀ náà ní ojútùú, inú òun sì dùn sí ìgbésẹ̀ náà. Victor Osimhen ló fi góòlù 26 ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti rí pé wọ́n gba ife ẹ̀yẹ Scudetto lẹ́yìn ọdún gbọọrọ. Bákan náà ni agbábọ́ọ̀lù náà ti fi góòlù rẹ̀ lánàá ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti rí pé wọ́n perégedé sí ìpele tó kàn níbi ìdíje UEFA Champions League. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn agbábọ́ọ̀lù bíi Victor Osimhen, Asisat Oshoala àti aṣọ́lé Chiamaka Nnadozie tí wọ́n fún ní àmì ẹ̀yẹ CAF ti ọdún 2023. Bí ẹ kò bá gbàgbé, Victor Osimhen ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, nígbà tí Asisat Oshoala gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni wọ́n fún Chiamaka Nnadozie ní àmì ẹ̀yẹ aṣọ́lé goalkeeper tó dájú ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ ìkíni kú oríire náà ránṣẹ́ nípasẹ̀ àtẹ̀jáde tó wá láti ọwọ́ agbẹnusọ iléeṣẹ́ ààrẹ Ajuri Ngelale wípé àwọn mẹ́ta wọ̀nyí ló ti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, àṣeyọrí wọn ló ti jẹ́ ohun ìwúrí ní orílẹ̀-èdè Nàìjíríà, ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀-èdè àgbáyé. Nígbà tí ààrẹ rọ agbábọ́ọ̀lù Victor Osimhen àti Asisat Oshoala láti máa ṣe gbàgbé orísun wọn kí wọ́n sì ní ìwà ìrẹ̀lẹ̀ ní gbogbo ohun tí wọ́n bá ń ṣe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag ló ti gbé oríyìn fún agbábọ́ọ̀lù ọwọ́ iwájú Rasmus fún bó ṣe gbá bọ́ọ̀lù sí lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 1-0. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti já kúrò níbi ìdíje Champions League látàrí bí wọ́n ṣe pàdánù náà lánàá. Erik ten Hag ló tọ́ka ọ̀rọ̀ yìí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná pé agbábọ́ọ̀lù náà lórí ọwọ́ mú jù láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá, àti pé àwọn pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí àwọn àṣìṣe tí àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ṣe láti rí i pé wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú àmì ayò 1-0. Góòlù tí agbábọ́ọ̀lù Kingsley Coman gbá wọlé ní ìṣẹ́jú 70. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti pàdánù nígbà 12 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 16 níbi ìdíje gbogbo tí wọ́n ti kópa níbẹ̀. Bákan náà ló ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì léra wọn ṣáájú sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth pẹ̀lú àmì ayò 3-0 àti sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú àmì ayò 1-0. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló kàn tí wọ́n fẹ́ lọ kojú lópin ọ̀sẹ̀ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Agbábọ́ọ̀lù tó jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy Giorgio Chiellini ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná kéde ìgbésẹ̀ ìfẹ̀yìntì rẹ̀ lẹ́nu bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ẹni ọdún 39, gẹ́gẹ́ bí ó ti ṣe fi sí orí ẹ̀rọ ayélujára rẹ̀ pẹ̀lú àwọn fọ́nrán nígbà tó wà lórí pápá pé òun yóò máa gbá.
Ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbẹ̀yìn rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ìdíje ife ẹ̀yẹ MLS pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Los Angeles. Chiellini ló fi ọ̀rọ̀ ìdúpẹ́ léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n ti nípa rere nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Bákan náà ló ṣe àpèjúwe bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí ohun tó rẹwà púpọ̀ àti ìrìn àjò tó dára ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí bó ṣe mú òun rin ìrìn àjò mánigbàgbé lágbàáyé. Àsìkò ti tó báyìí láti ṣí abala tuntun ìwé mìíràn nípa ti ìgbésí ayé rẹ̀. Chiellini ló bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Livorno kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ní ọdún 2005. Ṣáájú ló ti jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ló ti lo ọdún 17. Bákan náà ló gba ife ẹ̀yẹ Serie A mẹ́sàn-án pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bákan náà ló gba ife ẹ̀yẹ Euro 2020 pẹ̀lú orílẹ̀-èdè rẹ̀ Italy nígbà tí wọ́n fi àgbà han ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England ní abala goliwomi kí n gbà sí ọ lórí pápá Wembley. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Reece James ló ti ní ìfarapa èyí tó ti dàbí ìdúnkokò nípa ti ṣíṣojú fún orílẹ̀-èdè England níbi ìdíje ife ẹ̀yẹ Euro 2024. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn James ló ní ìfarapa yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Everton lọ́jọ́ àìkú Sunday níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, àti pé agbábọ́ọ̀lù náà ló ti lọ fún àyẹ̀wò ìlera rẹ̀ láti mọ ipò tí ìfarapa náà wà, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti ṣe fi léde nínú àtẹ̀jáde nípasẹ̀ ojú òpó ayélujára wọn. Agbábọ́ọ̀lù James, ọmọ orílẹ̀-èdè England ẹni ọdún 24, ló ti ní irúfẹ́ ìfarapa yìí nígbà méje láàrin ọdún 3, àti pé ìfarapa tuntun yìí ló ti ní ó ṣeéṣe kó la iṣẹ́ abẹ lọ èyí tí yóò máa dá jókòó fún oṣù 3. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù James ló pàdánù ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún tó kọjá ní orílẹ̀-èdè Qatar látàrí ìfarapa tó ní. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.